Ibi awíládé yìí, ibi adé la wí yìí. Ṣe ti rí kílélẹ̀? Abẹ́rẹ́ tó ní okùn dì mẹ́rin ni mo ṣe sí o. So ti mo ṣe sí méjì, mo wá ti bọ̀, ó wá jẹ́ mẹ́rin. Òwú yẹn, ṣe ti rí òwú? Ṣe ti rí abẹ́rẹ́? Ẹ má lọ lo abẹ́rẹ́ ẹ ó da abẹ́rẹ́ tó ti wà nílé tipẹ́tipẹ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tá a fẹ́ ṣe kinní yìí, abẹ́rẹ́ tuntun lẹ máa rà. Ẹ ṣe rí lè báyìí, àlùbọ́sà ayù. Kílélẹ̀? Àlùbọ́sà ayù. Mò ń ṣí èpo tó wà ní ara ẹ̀. Mo ti ṣí èpo ara ẹ̀ tán. Ẹ wò ó, mi sọ pé medically ó dáa o, naturally lèmi bá yín sọ̀rọ̀ o. Mi ò ń ṣe doctor o. Torí ìsìn ẹ máa wá sórí page mi, ẹ máa sọ̀rọ̀ orí burúkú ń bẹ̀ yín, gbé ọsẹ pè ní o. Òwú ni ṣẹ̀rẹ́ lè báyìí, àlùbọ́sà ayù. Ibi ìdí ẹ̀ yìí tó yẹ pé bẹ́ẹ̀ ni igi wà ń bẹ̀ yìí, ẹ wá máa ti abẹ́rẹ́ ìbọ̀ báyìí, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń ràn. Ṣó ti yé yín báyìí? Ẹ ti bọ̀ báyìí, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń ràn. Ẹ ti bọ̀ báyìí, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń ràn abẹ́ yẹn. Ẹ tún ti bọ̀ báyìí, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń ràn. Ẹ wá ti bọ̀ báyìí, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń ràn. Ẹ ti bọ̀ báyìí, ṣẹ́rí báyìí? Ẹ ti bọ̀ báyìí so that a lè dì mú dáadáa. Ẹ ti bọ̀ báyìí, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń ràn. Ṣẹ́rí pé mo ti ràn báyìí? Ó ti dúró, ó ti gbé dúró báyìí. Ṣé ti rí báyìí? Ẹ wá já abẹ́rẹ́ kò ń di ẹ. Jẹ́ lómi gọ̀ afọ abẹ́rẹ́ lẹ́ ń di ẹ̀ ni. Ẹ máa já abẹ́rẹ́ kò ń di ẹ̀ ni. Ṣé ti rí báyìí? Ṣé wá rí abẹ́rẹ́ yìí? Ẹ wá fi gún ní gbogbo ara báyìí. Ẹ gún ní gbogbo ara, ẹ gún ní gbogbo ara báyìí. Ṣé ẹ̀ ń rí mi? Ẹ gún ní gbogbo ara báyìí, ẹ gún ní gbogbo ara báyìí. Fún infection tí mo ní mo fẹ́ sọ fún yín, fún tightening of vagina tí mo fẹ́ sọ fún yín, mi ò mọ̀ nípa ẹ̀ medically o, but mo mọ̀ nípa ẹ̀ naturally wípé ó dáa. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ gún báyìí, ẹ gún báyìí. Ṣé pé mo ti gún tọ́ báyìí? Ṣé mo ti gún ògbà rẹ̀ báyìí? Omi ti ń jáde. Ṣé ní ìtumọ̀ òwú tẹ́ fi sí díẹ̀ ni pé òwú ilẹ̀ máa fi fàyọ ní ọ̀la tí a fẹ́ yọ kúrò nínú abẹ́ yín. Alẹ́ lẹ máa lò, alẹ́ tí ẹ̀ jáde lọ mọ́ òun lẹ máa lò. Ṣé ti báyìí? Ẹ ti gún báyìí, ẹ ti gún. Ṣé pé gbogbo omi yẹn ti ń jáde? Mo ti gún, mo ti gún báyẹn. Ẹ ti drop abẹ́rẹ́. Mi ò ní ẹ fa abẹ́rẹ́ sínú ẹ o. Ẹ wá ṣí, ẹ wá ti bọ̀. So òwú yẹn máa wà ní jọ̀wọ́jọ̀wọ́ báyìí. Tó bá ti di àárọ̀ ọjọ́ kejì, tó bá ti fẹ́ yọ kúrò ńbẹ̀, òwú yẹn lẹ máa fi yọ. Ṣé rí ìwọ tí ojú ara bá wá ta bó ṣe kíbọ̀ yẹn, o ní infection yẹn, lọ sí hospital kó lọ mọ irú infection tó bá ní. Mo fẹ́ kọ́ wa ní kinní kan bí mo ti ṣe, mo ti fi kinní ẹ̀wọ̀n ní life pé ó dáa fún infection, but tí infection bá ṣe ẹ́, lọ sí hospital. Mi ò sọ pé doctor ni mi. Má wàá comment wèrè lórí page mi o, ayé ẹ̀ máa bàjẹ́ ni o.